Lùwẹ́sẹ̀wọ̀wọ̀ ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tiyín ọmọ bá àdí sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ẹ̀rín, ayọ̀, ìdùnnú òun náà la bá wọnú oṣù tuntun. Ọlọ́run ọba Elédùmarè, nínú oṣù tuntun yìí, má jẹ́ ká mọ ìbànújẹ́ o, má jẹ́ kí ẹkún òṣè kó jẹ́ ìpín wa. Lóṣù tuntun yìí, oore tuntun, oore ọ̀tun, ayọ̀ tuntun, ìgbéga ọ̀tun, ìbùkún ọ̀tun, òun náà ni kò darí sọ́dọ̀ kó wá wa. Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, àkó ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́tí náà fàní láti máa wo ìkànnì Àlìyámọ́yé TV and Radio tẹ́tí ń wò wá kedere lójú òpó YouTube àti lójú òpó gbogbo social media àti wa gbogbo náà láti ń kí n wípé ẹ ṣeun o fún ìfẹ́ tẹ̀ ní sí wa láti máa darapọ̀ mọ́ wa nígbà gbogbo. Ìròyìn ojú ń tó òun náà ló gorí afẹ́fẹ́ báyìí níbi tí wọ́n ti máa ṣe àgbéyẹ̀wò àwọn ìwé ìròyìn gbogbo tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti mú àwọn kókó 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 eléyìí tí wọ́n jẹyọ jáde nínú àwọn ìwé ìròyìn wa láàárọ̀ yìí. Eléyìí tí màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ láàárọ̀ yìí òun náà ni ìwé ìròyìn Vanguard tó ń sọ pé àjọ ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà NUC sọ fún àjọ ASUU láti jáwọ́ nínú ṣíṣí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà lórí ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló mú wábẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard yìí kan náà, bí gómìnà Obaseki ṣe pé ọdún 76 lókè èèpẹ̀, 66 years, àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Edo wọ́n gbóríyìn fún Obaseki lórí bó ṣe ń pèsè iṣẹ́ tó sì ń ṣe ìgbélárugẹ ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn Vanguard kan náà, lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣètò àwọn ọkọ̀ akérò ọ̀fẹ́ fún àwọn ará ìpínlẹ̀ náà. Ó tún ṣe ẹ̀dínkù ọjọ́ iṣẹ́ láàrin ọ̀sẹ̀ pẹ̀lú. Ìwé ìròyìn Vanguard náà ló mú eléyìí wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà, mi ò mà kábàámọ̀, bẹ́ẹ̀ ni mi ò kábàámọ̀ lórí ilé dídàwó lulẹ̀, mi ò kábàámọ̀ rárá o. Gómìnà ìpínlẹ̀ Kano Abba Kabir Yusuf ló sọ eléyìí. Ìwé ìròyìn Vanguard náà ló fi léde. Nínú ìwé ìròyìn The Nation, jíjẹ́ olóòótọ́ wa sí àwọn ọba aláyé gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, yíyẹ̀ kan ò lè yẹ̀ ẹ́, bẹ́ẹ̀ sì rèé kò sí nǹkan kan tó lè yẹ̀ ẹ́ kúrò. Shettima tó jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló sọ eléyìí. Ìwé ìròyìn The Nation ló mú jáde wábẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn The Nation yìí kan náà, àwọn ọlọ́jà àwọn opó kan wọ́n ṣe ìfẹ̀hónúhàn lórí bí wọ́n ṣe ń fẹ́ lé wọn kúrò nínú ọjà Onitsha. Ìwé ìròyìn The Nation náà ló mú ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà ní ìròyìn eléyìí náà wà tó ń sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, ó yan Ajíbọ́lá àti àwọn 11 mìíràn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ rẹ̀.
Tani Ajíbọ́lá àti àwọn 11 mìíràn wo ni gómìnà Mákindé yàn? Ẹ ó gbọ́, ìwé ìròyìn The Nation ló mú wá láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, alàgbà ìjọ kan déédéé ṣubú lulẹ̀ ní pápákọ̀ òfurufú, ó sì ṣe bẹ́ẹ̀, ó gbabẹ̀ dé ilé ìwòsàn léyìí tó jẹ́ pé wọ́n gbé e dùgbàdùgbà tí wọ́n fi gbé e dé ilé ìwòsàn ní. Ìwé ìròyìn The Nation ló mú wá. Kí ló ṣẹlẹ̀ sálàgbà ọ̀hún kó tó ṣubú lulẹ̀ ní pápákọ̀ òfurufú? Ẹ̀kúnrẹ́rẹ́ ó dínú ìwé ìròyìn The Nation. Ìwé ìròyìn The Nation yìí kan náà, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà buwọ́lu yíyan àwọn ọ̀gá ọlọ́pàá mẹ́jọ kan. Ìwé ìròyìn The Nation ló mú wá bẹ̀ láàárọ̀ yìí o. Nínú ìwé ìròyìn Punch ni mo wà báyìí láti tún mú kókó míì jáde o, léyìí tó ń sọ pé àwọn olùrajà àti òǹtajà wọ́n mà ké gbàjarè síta lórí bí tòmátò àti ata bó ṣe di ọ̀wọ́n gógó lọ́jà. Ìwé ìròyìn Punch ló mú wá láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch kan náà, ọkọ̀ àwọn ọlọ́pàá kan ó gun ẹni tí wọ́n fi áńkọ́ọ̀fù sí lọ́wọ́ mọ́lẹ̀ kọjá, ọwọ́ bá àwọn ọlọ́pàá náà. Ìwé ìròyìn Punch ló ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ìwé ìròyìn Punch, arákùnrin ẹni ọdún 39 kan ó fi ìbọn dúnkokò mọ́ ọmọbìnrin ọmọ ọdún 15 kan, ó sì fi tipátipá gba aṣọ oge lára ọmọbìnrin náà. Eléyìí tí màá fi máa káde kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí, òun náà ni mo rí nínú ìwé ìròyìn Punch tó sọ pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan ó kó sẹ́nu ọkọ̀ àjàgbé ní ìpínlẹ̀ Ògùn, àwọn mẹ́ta ni wọ́n gbẹ̀mímì, bẹ́ẹ̀ ẹnìkan farapa. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Eléyìí náà ni àwọn tá a máa náǹfààní láti gbéyẹ̀wò ní ẹ̀kúnrẹ́rẹ́ ní ìròyìn ojú tó láàárọ̀ yìí. Bàbá lọ bàbá padà dé, Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ jẹ́ kí n lọ kí n padà wá ká wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó ọ̀hún. Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú tó náà ló ń dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlìyámóye TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Vanguard eléyìí tí mo kọ́kọ́ nawọ́ mú fún ẹ̀kúnrẹ́rẹ́ náà láàárọ̀ yìí. Àgbáríjọ ilé ẹ̀kọ́ gíga, àgbáríjọ ìgbìmọ̀ ìṣàkóso tó ń rí sí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, National Universities Commission, NUC, náà ni wọ́n ti rọ àgbáríjọ àwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gíga fásitì, ìyẹn Academic Staff Union of Universities, ASUU, wípé kí wọ́n dẹ́kun láti máa ṣì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá lórí ọ̀rọ̀ àwọn ètò ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ gíga gbogbo. Ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà akọ̀wé fún àjọ náà, ìyẹn Ọ̀mọ̀wé Noel Saliu, ní àná ọjọ́ Jímọ̀ Friday ló sọ eléyìí bẹ́ẹ̀ ní Àbújá, léyìí tó sì ń sọ pé àwọn ASUU wọ́n ń gbìyànjú láti máa ṣì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n ń sọ, tí ó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ máa mú tí wọ́n fẹ́ máa fi ṣe àmúlò rẹ̀ o. Gẹ́gẹ́ bí àjọ NUC náà ṣe sọ, wọ́n wá sọ fún àjọ ASUU wípé kí wọ́n dẹ́kun láti máa fi ọ̀rọ̀ eléyìí tí kò yẹ kí wọ́n máa fi léde kí wọ́n máa fi léde o. Ìwé ìròyìn Vanguard náà ló fa ìròyìn yẹn bẹ́ẹ̀ jáde láàárọ̀ yìí. Fún ẹ̀kúnrẹ́rẹ́, ẹ mú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé àjọ ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, NUC, sọ fún àjọ ASUU láti jáwọ́ nínú ṣíṣe àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà lórí ọ̀rọ̀ Ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard òun náà ni mo ṣì wà nínú ẹ̀ léyìí tí mo ti rí eléyìí tó ń sọ pé bí gómìnà ìpínlẹ̀ Edo, ìyẹn Godwin Obaseki, bó ṣe ń ṣe àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ eléyìí tó jẹ́ ọdún 76, 66 years, àwọn tó jẹ́ ọ̀dọ́ ní ìpínlẹ̀ Edo náà ni wọ́n ti wá gbóríyìn fún gómìnà Godwin Obaseki fún bí ó ṣe ń pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ náà, léyìí tó sì tún mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lókùnkúndùn àti àwọn nǹkan míì tó jẹ́ amáyédẹrùn tó mú un lókùnkúndùn fún àwọn ará ìpínlẹ̀ Ẹdó ọ̀hún, léyìí tí àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ẹdó yìí tí wọ́n wá ń kí gómìnà Obaseki wípé ó kú oríire fún ti àṣeyẹ ayẹyẹ ọjọ́ìbí rẹ̀ eléyìí tó ṣe náà, tó fi pé ẹni ọdún 76 lórí òkè pẹ̀. Ẹni tó jẹ́ ọ̀gá, ẹni tó jẹ́ alága àwọn ọ̀dọ́ náà ní ìpínlẹ̀ Ẹdó, eléyìí torúkọ tẹ̀ tó ń jẹ́ Comrade Moses Agwenede Joseph náà ló sọ, ló gbẹnusọ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún o, tó sì ń kí gómìnà wípé ó kú oríire. Bẹ́ẹ̀ wọ́n ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀, pàápàá eléyìí tó jẹ́ pé ó ń fi ẹ̀rín sí àwọn ọ̀dọ́ tó lé ní bíi mílíọ̀nù 3 ní ìpínlẹ̀ Ẹdó náà tí wọ́n ń fi ẹ̀rín sí wọn lẹ́nu o. Comrade Moses Agbenede Joseph ó wá sọ pé lórúkọ òun àti gbogbo àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ẹdó náà ni àwọn fi ń kí gómìnà Obaseki fún iṣẹ́ takuntakun eléyìí tó ti ṣe àti eléyìí tó ń ṣe lọ́wọ́ àti eléyìí tí àwọn mọ̀ wípé ó tún ṣì máa ṣe. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń sọ pé bí gómìnà Obaseki ṣe pé ọdún 76 lókè èèpẹ̀, àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ẹdó gbóríyìn fún Obaseki lórí bó ṣe ń pèsè iṣẹ́ tó sì ń ṣe ìgbélárugẹ ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwé ìròyìn Vanguard náà ni mo tún ṣì wà nínú ẹ̀ léyìí tí mo ta kọ́ṣọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí mo ti rí ìròyìn léyìí tó ń sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè náà ló ti jẹ́ kó di mímọ̀ yìí pé ìṣèjọba òun yóò máa gbìyànjú láti túbọ̀ mú ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú bá àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun náà, léyìí tó mú tó fi pèsè àwọn ọkọ̀ akérò tó kó wọn sílẹ̀ lọ́fẹ̀ẹ́ láti máa fi kó àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun náà lọ sí àwọn ibi tí wọ́n bá fẹ́ lọ, léyìí tó sì tún jẹ́ wípé gómìnà Adeleke ó tún bójú wo àwọn ọjọ́ eléyìí tí wọ́n fi ń ṣe, tí àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n fi ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ náà. Ó tún sọ pé òun ṣe ẹ̀dínkù àwọn ọjọ́ ọ̀hún látàrí ó ṣe gbogbo eléyìí látàrí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù eléyìí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí gómìnà Adémọ́lá Adélékè bó ṣe sọ lákòókò tí ó ń sọ̀rọ̀ ní ìpàdé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tó jẹ́ ìpàdé àwọn àgbààgbà eléyìí tí wọ́n ṣe ní olú ilé ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún ní Òṣogbo ní àná ọjọ́ Jímọ̀ Friday náà ló ti sọ yìí pé ìṣèjọba òun yóò túbọ̀ máa rí i dájú wípé òun túbọ̀ mú ìdẹ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìdùnnú bá àwọn tí wọ́n jẹ́ ará ìpínlẹ̀ Ọ̀ṣun náà, nítorí wípé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun yìí wọ́n gbọ́dọ̀ wà níyọ̀tọ̀mì pàápàá láti jẹ ìgbádùn ètò ìjọba àwa ara wa. Eléyìí náà ni gómìnà Adeleke ló sọ níbi ìpàdé ọ̀hún tó ń sọ pé ẹ wò ó, kódà àwọn nǹkan eléyìí tó jẹ́ nǹkan amáyédẹrùn bí ṣíṣe ètò iṣẹ́, pípèsè ètò iṣẹ́ tó yanrantí fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún Àwọn yóò tún rí i dájú wípé àwọn tún ń ṣe ìrànwọ́ láti ṣe ìgbélárugẹ ètò ẹ̀kọ́ ọ̀hún, pàápàá ètò ìlera, àwọn nǹkan tó jẹ́ nǹkan amáyédẹrùn náà ló jẹ́ wípé àwọn yóò bójú wò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tó jẹ́ pé wọn ò ní àǹfààní láti jẹ ìgbádùn ẹ̀ lákòókò tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n wà ní ìṣèjọba fún odidi ọdún 4 eléyìí tí wọ́n fi ṣe ìjọba o. Adeleke sọ̀rọ̀ ilẹ̀kùn o, bẹ́ẹ̀ ló kí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun náà wípé òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn àti àdúrótì wọn léyìí tó mú òun di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣètò àwọn ọkọ̀ akérò ọ̀fẹ́ fún àwọn ará ìpínlẹ̀ náà, ó tún ṣe ẹ̀dínkù ọjọ́ iṣẹ́ pẹ̀lú. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú tó náà ló sì ń dé sí etí ìgbọ́yìn àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlẹ́àmọye TV and Radio. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ní àǹfààní láti máa wò wá kedere yìí náà lẹ ní àǹfààní láti bá wa pín kárí ilé kárí oko, kí àwọn ará wa tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ìwé ìròyìn Punch òun náà ni mo nawọ́ ń báyìí léyìí tó jẹ́ pé àti rí níbi tó ti ń sọ pé àwọn tí wọ́n jẹ́ olùrajà àti òǹtajà náà ni wọ́n ti ń ké gbàjarè síta báyìí lórí bí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó tòmátò àti ata bó ṣe gbilẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí, léyìí tó mú àwọn olùrajà àti òǹtajà náà máa sọ àyè sọ̀rọ̀ kiri wípé irú kí tún ni eléyìí, ká fẹ́ ṣe ọbẹ̀ ká má lè rí ọbẹ̀ sè, léyìí tó sì jẹ́ pé bí àwọn tí wọ́n jẹ́ olùrajà bí wọ́n ṣe ń pò yẹnu tí wọ́n ń kùn náà ni àwọn tí wọ́n jẹ́ olùtajà náà làwọn náà ń kùn wípé àwọn ò mà tiẹ̀ tún rí ẹni tó máa bá wọn ra ọjà o, látàrí bí ọ̀wọ́n gógó tòmátò àti ata náà bó ṣe ń ṣe gọbọi sí i ní lójoojúmọ́. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn, pàápàá bí àwọn àgbẹ̀ náà, àwọn àgbẹ̀ àti àwọn olùtajà náà bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé kí ìjọba tó wà lórí àlééfà lákòókò yìí kí wọ́n bá wọn wá nǹkan ṣe sí eléyìí, nítorí wípé ọ̀rọ̀ náà kò fẹ́ dàbí wípé kò fẹ́ yé àwọn o, nítorí ojoojúmọ́ náà ni tòmátò àti ata ló ń gbówó lórí, bẹ́ẹ̀ ló ní iye rẹ̀ ló ń dínkù lọ́jà. Pàápàá àwọn tí wọ́n jẹ́ oní tí wọ́n ń ta tòmátò ní agbègbè Mòwe ní ìpínlẹ̀ Ògùn, ẹnì kan tó gbẹnusọ fún wọn ló sọ eléyìí tó sì jẹ́ kó di mímọ̀ fún ikọ̀ ìwé ìròyìn Punch wípé bí tòmátò àti ata bó ṣe ń gbówó lórí, ó ti ń jẹ́ kí àwọn máa pàdánù àwọn oníbàárà wọn, bẹ́ẹ̀ sì rí àwọn oníbàárà náà wọ́n kọ̀, wọn ò fẹ́ bá wọn ra ọjà. Ìwé ìròyìn Punch ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí tó ń sọ pé àwọn olùrajà àti òǹtajà ké gbàjarè síta lórí bí tòmátò àti ata bó ṣe di ọ̀wọ́n gógó lọ́jà. Ìwé ìròyìn Punch ló ní ẹ̀kúnrẹ́rẹ́ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch kan náà ni mo ti rí ìròyìn eléyìí náà tó ń sọ pé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí Makurdi ní ìpínlẹ̀ Benue ní àná ọjọ́ Jímọ̀ Friday ló ti pa láṣẹ wípé kí arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Idris Abdullahi, tó jẹ́ ẹni ọdún 39, 39 years, Wípé kí wọ́n jù ú sí gbàgà, kí wọ́n jù ú sí àtìmọ́lé báyìí náà o, látàrí bí ó ṣe fi tipátipá bá ọ̀dọ́mọdébìnrin ọmọ ọdún 15 kan lájọṣepọ̀, léyìí tó sì jẹ́ pé kì í ṣe pé ó déédéé bá a lájọṣepọ̀ nìkan, kódà ó ń ṣe ló fi ìbọn tó fi dúnkokò mọ́ ọmọbìnrin yìí kó tó di wípé ó fi tipátipá bá a lájọṣepọ̀. Ẹni tó jẹ́ adájọ́ tó tẹ́wọ́ gba ẹjọ́ ọ̀hún ní ilé ẹjọ́ òun náà ni adájọ́ Dooshima Ìpàbèzè. Òun náà ló wá pa á láṣẹ o wípé kí Idris Abdullahi náà tó ń gbé ní nọ́mbà 39 Erie Street ní North Bank kí wọ́n jù ú sí ọgbà àtúnṣe báyìí náà tó wà ní Makurdi títí dìgbà tí àwọn yóò tún fi tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà, léyìí tó sì jẹ́ wípé adájọ́ Dooshima náà ó ti sọ pé òun ò ní gba ẹ̀bẹ̀ ọ̀daràn yìí, léyìí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn wípé ó fi tipátipá bá ọmọdébìnrin ọmọ ọdún 15 náà, ó fi tipátipá bá a lájọṣepọ̀, léyìí tí adájọ́ Dooshima tó wá sún ẹjọ́ náà sí ogúnjọ́ oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, ìyẹn July 20, láti gbọ́ ẹjọ́ náà síwájú sí i. Ẹni tó jẹ́ ọlọ́pàá tó fi ẹjọ́ náà tó ilé ẹjọ́ létí òun náà ni Inspector Veronica Shagi, léyìí tó sì sọ pé ẹjọ́ yìí ni wọ́n gbé wá láti àgọ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ eléyìí tó wà ní Makurdi tí wọ́n gbé wá sí Division C ní North Bank Makurdi náà ní ọjọ́ 27 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí, eléyìí tó ṣẹ̀ kọjá yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Ẹ rí àkọlé yẹn bẹ̀ tó sọ pé arákùnrin ẹni ọdún 39 kan ó fi ìbọn dúnkokò mọ́ ọmọbìnrin ọmọ ọdún 15 kan, ó sì fi tipátipá gba aṣọ oge lára ọmọbìnrin náà. Ìwé ìròyìn Punch ló ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ìròyìn ojú tó náà ló ṣe ń tẹ̀ síwájú o ní ìkànnì Àlìyámọye TV and Radio. Ìwé ìròyìn The Nation ni mo náwó mú báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ wípé òun ti buwọ́ lu yíyan àwọn ọ̀gá ọlọ́pàá mẹ́jọ kan ní orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣojú àwọn agbègbè kan, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá náà tó sì tún gbóríyìn fún ẹni tó jẹ́ adelé ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Acting Inspector General of Police Káyọ̀dé Ẹgbẹ́tókun, fún bí ó ṣe ń gbìyànjú láti túbọ̀ jẹ́ kí àkókò rẹ̀ kó ṣe ìfẹsẹ̀múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè yìí. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọlọ́pàá tí àwọn yàn gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá yìí ni àwọn yóò máa pín sí apá àríwá ìlà oòrùn àti apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí láti túbọ̀ jẹ́ kí ètò ààbò kó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí i. Ẹni tó gbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ní àná ọjọ́ Jímọ̀ Friday, òun náà ni Ikechukwu Ani, léyìí tó jẹ́ ẹni tó gbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọlọ́pàá mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ti yàn gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá, tí àwọn yóò sì pín wọn sí àwọn ibi tí wọ́n ti àwọn ìpínlẹ̀ eléyìí tí wọ́n ti máa ṣiṣẹ́. Orúkọ àwọn ọ̀gá ọlọ́pàá òun náà ní eléyìí: Godwin Agulo now Agulo yìí ni ó máa jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno. Adelesi Olúwarótìmí, òun yóò jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara. Adébọ́lá Àyìndé Hamzat, ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gọ́sínà Ògbódò, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi, àti Samuel Titus Musa, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi náà ni òun. Àwọn tó kù ní Adérẹ̀mí Olúfẹ́mi, ọ̀gá ọlọ́pàá fún ìpínlẹ̀ Anambra, Stephen Ọlánrewájú, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Imo, àti Alámùtù Abiodun Mustapha, ọ̀gá ọlọ́pàá sí ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn The Nation ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ yìí tó ń sọ pé iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà buwọ́lu yíyan àwọn ọ̀gá ọlọ́pàá mẹ́jọ kan Sí àwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ojú ń tó náà lẹ́sìn náǹfààní láti máa gbọ́ ní ìkànnì Àlìámọ̀yé TV and Radio. Ẹ má gbàgbé láti máa bá wa pín in kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ máa bá wa pín in kárí oko. Ìwé ìròyìn The Nation náà ni mo wà nínú ẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó ń sọ pé olùdásílẹ̀ ìjọ kan eléyìí tí wọ́n pè ìjọ náà ní Omega Power Ministry, OPM, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Apostle Chibuzo Gift Chinyere náà ló ti wà nílé ìwòsàn báyìí o, látàrí àìsàn eléyìí tí kò tíì sí ẹni tó lè sọ pé nǹkan báyìí náà ló ń ṣe lákòókò yìí o, látàrí bí Apostle Chibuzo Gift Chinyere náà bó ṣe déédéé ṣubú lulẹ̀ ní pápákọ̀ òfurufú, léyìí tó jẹ́ pé wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ni. Ṣùgbọ́n ní báyìí, ó ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́, léyìí tí wọ́n sì lè sọ pé nǹkan báyìí ló ṣe okùnfà ṣíṣubú lulẹ̀ rẹ̀ náà ní pápákọ̀ òfurufú lákòókò tí wọ́n fi ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, ẹ rí mbẹ̀ tó ń sọ pé alàgbà ìjọ kan déédéé ṣubú lulẹ̀ ní pápákọ̀ òfurufú, ó sì gba ibẹ̀ dé ilé ìwòsàn. Ìwé ìròyìn Punch òun náà ni mo nawọ́ mú láti tún mú ìròyìn eléyìí tó kàn yìí, níbi tí ó ti ń sọ pé ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Sienna kan ní àná ọjọ́ Jímọ̀ Friday ló ti lọ kọlu ọkọ̀ àjàgbé ńlá kan, léyìí tó sì jẹ́ pé nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà, àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbẹ̀mí mì, léyìí tó sì jẹ́ pé ẹnìkan ìyẹn farapa, ó wà ní ilé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní agbègbè ìpínlẹ̀ Ògùn ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ẹni tó jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ fún àjọ tó ń rí àjọ ẹ̀ṣọ́ aláàbójú pópónà, ìyẹn Federal Road Safety Corps ní ìpínlẹ̀ Ògùn, Florence Okpe, òun náà ló jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yìí kó di mímọ̀ bẹ́ẹ̀, tó sì ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ láàrin ọkọ̀ Toyota Sienna kan eléyìí tí nọ́mbà ìdánimọ̀ rẹ̀ tó jẹ́ BDG 426 HT àti ọkọ̀ àjàgbé eléyìí tí òun ní àmì ìdánimọ̀ RNG 558 SC, léyìí tó wá ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní agbègbè Total Petrol Station tó wà ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn náà, léyìí tó wá ṣe lálàyé wípé àwọn méje gangan ni wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún nígbà tó ṣẹlẹ̀. Ọkùnrin mẹ́rin, obìnrin méjì àti ọmọ kékeré kan ni wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n àwọn mẹ́ta ni wọ́n ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó sì jẹ́ pé ẹnìkan ó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Ẹ wò ó, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Bá a bá sì gbé àwòrán gẹ̀gẹ̀gẹ̀, ó ti di dandan kan forí ẹ̀ tì sí ibì kan. Ìròyìn ojú ń tó náà kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa bá wa pín in kárí ilé, kárí oko, kó lè kárí gbogbo àwọn èèyàn tí wọ́n tí ì náǹfààní láti darapọ̀ mọ́ wa náà. Ẹ má gbàgbé lójú òpó YouTube yẹn ń bẹ̀, ẹ máa bá wa pín in kárí kárí dáadáa, kẹ́ ẹ̀ dẹ̀ máa bá wa tẹ notification bell eléyìí tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ nígbàkigbà tí a bá ti wà lójú òpó tá à ń ṣètò. Ẹ ṣeun o fún ìfẹ́ tẹ̀ ní sí wa. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé ohun tó bá ṣe lénìí, òun náà la ó ròyìn lẹ́yìn wọ́ọ̀la tó bá lọ tán. Rí i dájú wípé o ṣe rere, nítorí pé rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere o. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi tí mo ti mú ìròyìn ojú tó náà wá sí etí gbọ́ yín. Àánú Olúwapọ̀ Yèkínì lọ́lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ní àǹfààní láti rí mi gbọ́. Ibrahim Onígbíndé àrọ́nìbánidébẹ̀, òun náà ló wà lójú òpó ti social media àtẹ̀fẹ́ ní àǹfààní láti rí wa wò. Olóòtú ìròyìn ojú ń tó, Olúwa Fisáyọ̀mí Àjíbọ́lá lórúkọ gbogbo wa ní iléeṣẹ́ Àlìámọ́yé TV and Radio náà là ń kí wa wípé oṣù tuntun yìí, oṣù ayọ̀, oṣù ìdùnnú ló máa jẹ́ fún gbogbo wa o. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́.